Báyìí. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Well, òru àná ni wọ́n rush ẹ̀ wá síbí báyìí. Wọ́n lóun àtàwọn ọmọ school ẹ̀ lọ́jà. Àwọn ọlọ́ṣà wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí. But never mind, mo ti treat ẹ̀. Mo fún láwọn injections kan.
Àwọn èèyàn máa dájú o. Ó ṣàìlera rárá bíi tiẹ̀ báyìí. Ah! Ọ̀rẹ́ mi máa gbẹ̀san. Ẹni tí ó rà á san. Ó fẹ́ pa mí náà.
Just take heart, okay? Take heart. You'll be fine. It's okay. It's okay.
Kí ló ti bá mi lò fún?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ti fún ní injection, ilẹ̀ ti fún láwọn drugs kan. But never mind, ó máa wà okay.
Fáìlì ńkọ́?
Ó wà lọ́fíìsì mi. Ṣé wà lọ́wọ́?
Yeah.
Okay, let's go. So just take heart, okay? You'll be fine. Let's go.
Wúrà mi ó wúrà mi, kíkú má pa wúrà mi ó wúrà.
Ẹ ló Níkẹ́, ń bo ló wà náà? Ah, ah, ìwọ ló sọ fún mi pé kí n jí délẹ̀ láàárọ̀ yìí, mo dẹ̀ ti wà ń bẹ̀ látàárọ̀. Tó ṣe ń dá mi dúró ná. Ọ̀gbẹ́ni má bọ̀ jọ. Ń bo ló dé nsìn? Ṣáà má pẹ́, má pẹ́, ó dàbọ̀ kó tètè.
Ń bọ̀ lọ́la wọn dé.
Ó lóun ní pẹ́ débi báyìí.
Lọ́la. Ẹ wò, èmi nìkan mo dá sùn sí bíbá ìmọ̀jú. Wọ́n fi mí lé mi ìmọ̀ bí tó lọ wọn ní dá ìmọ̀ rẹ̀ gbọ́n tí mo ní. Ṣó dáa látàlẹ́ àná tí bá tún pèrè ẹ̀sìn wá ní yẹn ní Túndé o, yẹn ní CNN, wọ́n máa rí òṣìṣẹ́ orúkọ fún mi. Ṣé bọ́ ṣe ń ṣe yẹn ń bọ́ lọ́lọ́ sùn sí mọ́jú? Bí yóò dé kọlọkọlọ lọ bá ti ń sìn tó bá wá kí wọn mọ́lẹ̀ tó dá sí ìdí sí wọn lára sí wọn ní ọmọ yẹn ní Túndé o, CNN nìkan, ṣé irú wa yẹn dà? Kọ́ fi ilé tí wọ́n lẹ̀kọ́ lọ́bọ̀ mi. N bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wa ni mo bẹ̀rẹ̀, wọ́n á rí CNN. Ẹ wo ṣàmọ̀ránṣẹ́ tèmi, àwọn tí máa train ti ń dúró dè mí, èmi ń lọ. Mo ṣe ráìsì sílẹ̀ tó bá ń pa yín. Ó lè kẹ̀ jẹun torí ó lè tọ́la kan tó dé o, ẹ dẹ̀ kú dúró.
Má pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfihàn ya rẹ̀ lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ̀gẹ̀, ikú má pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfihàn ya rẹ̀ lọ sọ́run?
Yọ̀mádé, mo lọ tí ń bọ̀ láàárọ̀ kùtùkùtù.
Ilé ni mo ti ń bọ̀. Kí ni ìwọ wá ṣe ń bíbá?
Níkẹ́ náà ló pè mí láàárọ̀ yìí, ó ní kí n wá dúró dè òun lé mímọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣá.
Níkẹ́ òun wádà?
Ó sọ pé òun ò ní pẹ́ débi báyìí.
Ọmọ wò, wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà kan ṣẹlẹ̀ ládùúgbò mi. Ò ní believe pé láti àná ni mo ti notice pé ṣọ́rí nínú ilé àwọn Ẹniọlá, mi ò rí pé bóyá èèyàn wọlé àbí èèyàn jáde, wọn ọlọ́pàá bá dé. Wọ́n ṣàfọ́ọ̀sì ilẹ̀kùn iṣẹ́ iṣẹ́ nígbà tó máa ṣílẹ̀kùn, Ẹniọlá ló mú jáde pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́, ọ̀bẹ ẹlẹ́jẹ̀, ó ti gún yẹn pa. Wọ́n gbókùú yẹ jáde, wọ́n ṣàti mú lọ police station, wọ́n ti gbé ìyá lọ mọ́ṣúárì báyìí o. Gbogbo àdúgbò wa ń sìn yìí, ó ń ró ni.
Wàhálà ńlá leléyìí o.
Wàhálà ńlá mẹ́rin.
But ṣó possible kí Ẹniọlá pa màmá ẹ̀?
Mi ò mọ nǹkan tí ò yé mi, mi ò mọ, I don't know what to think. Mi ò mọ nǹkan tí mo lè rò. Sórí the next place tí mò ń rò náà ni pé kí n máa bọ̀ níbà bí mo ṣe ń bọ̀ níbí.
Olúwarun má pamọ́ dà mí lẹ́kún. Ọmọ tó wà lọ sọ́run má fi ṣe kẹwàá. Ọmọ tó pa wá ò má fi ṣe kẹwàá. Wúrà mi máa yá gbẹ̀gẹ̀gẹ̀. Ikú má pa wúrà mi o.
Tí o ti ṣetán láti jẹ́wọ́ nsìn. Dá mi lóhùn! Wáì tó fi help ara ẹ látàárọ̀? Kí ni ìyá yẹn ṣe fún ẹ tó fi pa? Ok, ó fẹ́ jẹ́wọ́ àbí?
Tó bá sọ̀rọ̀ ń sìn. Tó bá sọ̀rọ̀ ń sìn.
Wúrà mi ó wúrà mi, kíkú má pa wúrà mi ó, wúrà mi máa gbé gẹ́gẹ́ ó, kíkú má pa wúrà mi ó. Wúrà mi ó wúrà mi, kíkú má pa wúrà mi ó, wúrà mi máa gbé gẹ́gẹ́ ó, kíkú má pa wúrà mi ó. Wúrà mi ó màmá mi ni ó, olóyún mi fọ́ṣù.
Mọ́mì, oúnjẹ tí ń dà?
Ìwọ ṣe máa jẹ oúnjẹ lọ ni. Èmi ò tí ì ready tí mo fẹ́ jẹun.
Mọ́mì, ṣẹ́yìn mọ̀ pàjọjẹ ló máa ń dùn ni. Níbo lóúnjẹ tí yín wà kí bàbá yín gbé wá?
Àti pé tí ẹnìkan ni mo sè, máa jẹ tèmi later.
Ah, but mọ́mì, àjọ máa ń jẹun pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó yẹ ká jọ jẹun sí ni náà.
Ẹ mo mọ̀ àtìgbà tó pè mí lórí fóònù sọ pé bí ń pa ẹ̀kọ́. Kí n tètè bẹ́ẹ̀ sóúnjẹ. Ìfá mi ò tiẹ̀ ro nǹkan méjì tí ẹni mo kàn lọ gbé kaná tí mo sè. Màá ṣẹ̀ṣẹ̀ wọnú kíchìn, màá ṣẹ̀ṣẹ̀ máa ro nǹkan tí mo máa jẹ ni. Moreover, responsibility mi ni. As long as o bá ń gbé abẹ́ òrùlé mi, ojúṣe mi ni láti tọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo nǹkan tó bá ń fẹ́ ni màá máa ṣe fún ẹ. Mo láti máa fẹ́ lójú kí n máa fẹ́ nínú. O mọ reason? So that tí wọn náà bá dẹ̀ ti wá dàgbà, ẹ́ tó ti tójú bọ́, wàá máa ṣe kí ni? Wàá máa tọ́jú èmi ni. Òun làwọn Yorùbá ṣe máa ń pòwe wípé tí òkété bá dàgbà, ọmọ ọmọ ìlú máa ń mú. Má worry, ìwọ náà sì máa tọ́jú mi dáadáa dáadáa.
Mọ́mì, I love you so much.
I love you too.
Thank you so much. Ṣé wàá rí bí ògo tí wàá ń jẹ́ tọlọ́run, ẹ máa dàgbà, ẹ máa dògbó, iṣu ọmọ á tún wá jiná fún yín jẹ.
Àmín. Àmín. Àmín.
Mọ́mì, mi ò lè fìgbà kankan lé ayé mi gbàgbé yín nítorí ẹ̀yin lèjìká tí ò jẹ́ kọ́rùn mi ó yẹ. Ẹ̀yin ni wúrà tí mo fi ń ṣẹ̀ṣọ́. I love you so much, my God.
It's so touching. Oh, ṣé ọkọ mi.
Thank you so much, my mom.
Ẹ máa jẹun o. Ṣé kí n lọ bẹ mú drink wá?
I don't mind.
You know I will do anything for you, I will do.
Torí náà mo ṣe é ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Tèmi yé mi, mo mọ̀ tèmi yé mi. Torí náà mo ṣe é ṣọmọ gẹ́gẹ́. Torí náà mo ṣe ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi.
Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfihàn ya rẹ̀ lọ sọ́run? Wúrà mi máa ya gbẹ́gẹ́gẹ́, kíkú má pa wúrà mi o.
Mo tún ní bá irú eré burúkú ló ń bá mi ṣe iná. Ẹ tó ló ṣe fẹ́ pa mí ni.
Mummy, báwo ni mo ṣe máa fẹ́ pa yín? Ṣe fẹ́rẹ̀ ni mo bá yín ṣe.
Ẹ̀yọ́ lọ́mọ màá bá mi ṣe irú eré yẹn mi láìpẹ́. Irú eré burúkú wo nìyẹn?
Àmọ́ mi.
Òun bá mi ṣeré. Ó tún fẹ́ dà mí lọ́rùn. Ẹ irú eré burúkú wo ni ó fẹ́ dà mí lọ́rùn? Wo láyé láyé má bá mi ṣe irú eré yẹn mọ́ o. Ó fẹ́ pa mí ni. Má bá mi ṣe eré mi ò fẹ́, irọ́ mi ò fẹ́ mi ò fẹ́. Èmi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Ó dẹ̀ ti gbà mí, ó tún fún mi, ó tún fún mi lọ́wọ́, ó tún lọ oògùn bá mi.
Eré mo bá yín ṣe, mummy.
Bóyá tó bá pa mí ààrẹ á wà ní.
Ó yá, ẹ má bínú, mummy. Eré dẹ̀ ni mo bá wọn ṣe o. I was just joking, Mom.
Ṣé sir?
Kò sọ nǹkan kan látẹ̀kọ̀.
À ń kì à ń sà olóòmọ ẹni tó kú àbí? Wọ́n ń béèrè nǹkan lọ́wọ́ ẹ látàárọ̀. O ò fẹ́ sọ anything. Eniola, I think you need medical attention.
Kí ló ń ṣe òbó ẹ̀ náà?
Tó bá yà sọ pé wọ́n yóò ń sẹ̀tìn látàárọ̀.
Ọ̀gá. Astrop.
Ma.
Nǹkan tá a rán ẹ lọ ṣe ní school, òun ni kò kọjú mọ́ tó bá dọ̀hún.
Yes, ma.
Yóò ń gbọ́. Má lọ dọ̀hún tán kó wá lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Mommy, I will never do that. Èmi náà ní fẹ́ kí gbogbo owó yín àti wàhálà yín lórí mi já sásán.
Wúrà mi, ikú má pa wúrà mi o, wúrà mi má gbé gẹ́gẹ́, ikú má pa wúrà mi o. Wúrà mi o, màmá mi ni ó, ó lóyún mi fóṣù 9, ó pọ̀n mi fọ́dún 3, wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́, ikú má pa wúrà mi o.
Ẹ̀yin dúró, aṣọ mi bọ̀.
Àyà mi padà wá gbowó wá gbọmọ.
Òfin ní ìsílẹ̀ jọ ló kàn ẹ́ pẹ̀lú ilé.
Àyà mi ti
Fine. I'm happy to hear that. Ó yá gbà, kó fi kún owó ọwọ́ ẹ̀.
That's my mom. That's my mom.
Ìwọ́dà Bobby Babake, owó tí ìyá ẹ fún ẹ yẹn kò sórí tébù. Àní kò sórí tébù. Nonsense. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Kí làwọn gáàsì ẹ̀ ń ṣe bẹ̀rẹ̀? 100 aṣọ mi. Ṣé àwọn ọ̀gá wa ń para? Ọmọ ni ọlọ́mọ.
Ọ̀nà ló ń bọ̀ yìí, ọ̀nà ló ń bọ̀.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Come on, let's go.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Let's go.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
What's wrong with you?
Ẹ já lọ.
But why? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ní ìlú láìkí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ ká tẹ́ àwọn ọmọdé yìí lọ́rùn.
Kí ni why? Oníkọ́mọ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó dẹ̀ ń bàjẹ́.
Ṣé mò ń bàjẹ́ lélẹ̀?
Yes! Owó yẹn pọ̀ jù náà.
Eléyìí pọ̀ jù.
Yes! Ó pọ̀ jù.
Wúrà mi ó wúrà mi, kíkú má pa wúrà mi ó, wúrà mi máa gbé.
Yọ̀mádé, jọ ṣàlàyé fún mi. Kí ló lérò pé ó fà á tí Ẹniọlá ló lè fi pa ìyá ẹ̀? Torí mo rò títí títí mi ò tiẹ̀ rí.
Ọpẹ́, why you talking like this? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? So ẹ̀yin náà rò pé bóyá Ẹniọlá ló pa ìyá ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́, ẹ̀rí fi hàn dájú pé Ẹniọlá ló pa ìyá ẹ̀. I'm sorry to tell you pé Ẹniọlá ò lè pa ìyá ẹ̀. Kí ló fẹ́ máa rò?
Yọ̀mádé, ṣebí ìwọ náà ṣàlàyé sílẹ̀ pé Ẹniọlá àti ìyá ẹnìkan lọ́jọ́ ń pè. And ìgbà táwọn ọlọ́pàá dé, wọ́n bá ọ̀bẹ lọ́wọ́ ẹ̀ pẹ̀lẹ́jẹ̀ lára àti òkú ìyá ẹ̀ nílẹ̀. Kò dédé náà fún wọn pé òun kọ́ ni òun pa. Ìdí tó fi wá pa wọ́n ló refuse láti sọ. Ìwọ náà wò, eégún àti ro wọlé, èèyàn àti ro jáde. Yọ̀mádé.
Ní kẹ̀ máa dá Yọ̀mádé lóhùn. Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe tí ò jẹ́ kó lè face present situation tó wà lẹ́yìn. Yọ̀mádé, lóòótọ́ ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ṣùgbọ́n má wàá jẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ kó wá di nǹkan burúkú sí ẹ lọ́rùn, because you have to be very very careful of what you say concerning this issue.
Yeah, exactly.
Ó dàbí pé bí mi ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi ò yé yín. Anyway, tẹ́yìn ò bá understand mi, tèmi yé mi.
Oní tiẹ̀ yẹ tiẹ̀ yẹ, ó ti ń sọ bẹ́ẹ̀ láti ẹ̀kan náà. Nǹkan tá à ń sọ pẹ̀ ń sí murder case là ń sọ pẹ̀.
Anyway, ṣorí tí wàhálà ẹ̀ bá délẹ̀, jọ nítorí Ọlọ́run, máa máa pariwo kiri o, máa di ẹ dára o, Ọpẹ́yẹmí o, kinní kan wò ó, mi ìfẹ́ wàhálà o, mi ìfẹ́ wàhálà, ṣó ti gbọ́? Tó bá ti dé kó dá máa rán ni o, n sọ jù bẹ́ẹ̀ lọ.
Tọmọ rẹ o, tọmọ rẹ o, kó lè fún wa ní tí ọmọ tá a kó gbélé tàkótà. Tọmọ rẹ o, tọmọ rẹ, ikú má pa wúrà.
Ẹniọlá Adéríbigbé, ìwádìí fi yé mi wípé ọmọ gidi ni ẹ́, kódà ó ṣe mú yangàn láàrin àwọn ọmọ. Wọ́n tún ní oníwà tútù bí àdàbà. Èyí tó wá jẹ́ paríparí ẹ̀ ni wípé ìbẹ̀rù Ọlọ́run tún wà lọ́kàn ẹ̀. Kó dẹ̀ máa wo, kò sẹ́ni tí wọ́n máa gbé ní kẹ́sẹ́ tí ò ní ṣíwá o, torí wípé ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ló sọ pé àga ń pa àkùn. Ẹyẹ òdédé rojọ́, tinú ẹyẹ lẹyẹ ń sọ. Ẹniọlá, kí ló dé? Sọ fún mi, kí ló dé kó tó pàyà ẹ̀? I mean, why did you kill your mother? All right, all right.
As a psychiatrist, mo gbìyànjú láti gba ọ̀rọ̀ lẹ́nu ọmọ tí ẹ mú wá, Ẹniọlá, but I couldn't get anything from him. Gbogbo ìgbìyànjú mi pàbó ló já sí. Nǹkan tí mo kàn observe ni wípé tí n bá ti sọ̀rọ̀ débi ìyá ẹ̀, I see something in his eyes. So mo rò pé it's emotionally imbalanced.
You see. I bet, doctor, from your professional opinion, kí lẹ rò pé a lè ṣe fún ọmọ yẹn?
What I would suggest, bá rọ̀ yín pé kẹ́ transfer wá sí hospital wa so that we'll be able to carry out our test and we'll be able to give you a comprehensive report about him.
Okay. Ẹ sọ pé ó máa okay. IPO.
Sir.
Lọ make arrangement kẹ́ transfer ọmọ yẹn lọ sí hospital doctor immediately.
Right away, sir.
Àdàṣàbò mímí bá ṣàìsàn, ìyá mi máa yá gbẹ́gẹ́gẹ́, ikú máa pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfihàn yàrá ẹ̀ lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ́gẹ́, ikú máa pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfihàn yàrá lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ́gẹ́, ikú máa pa wúrà mi o.
Tẹ́lẹ̀ èmi tẹ̀rọ pé bóyá orí bátìrì ẹ̀ ló yọ, bátìrì ò yọ, gbogbo kìíní fuse ẹ̀ wà níbí báyìí, àwọn plug heads ẹ̀ náà ṣì wà nílẹ̀ yìí.
Kí lèèyàn ló fẹ́ fọwọ́ kàn níbí báyìí?
Kò tiẹ̀ yẹ ẹ ṣọmọ ẹ̀yìn kọ́ náà, jẹ́ n tún yẹ̀ wò náà, mò ń bọ̀, jẹ́ n wo bóyá mo start. Wá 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 mi. Ọ̀gbẹ́ni yìí dà?
Mo filẹ̀ sínú mọ́tò ni.
Ìgbà tó fi bọ́ọ̀lẹ̀, ó ṣì wà nù mọ́tò kẹ̀.
Inú mọ́tò ló filẹ̀ sí.
Níbo láwọn ń sìn? Kí la fẹ́ ṣe ń sìn báyìí? Níbo la fẹ́ wá gbà?
Hello, sir.
Ẹ IPO, báwo?
Yes, sir. Boy Eniola yẹn ni, sir.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Ó escape mọ́ wa lọ́wọ́.
What?
Irọ́ sir, kò ń ṣe bẹ́ẹ̀. Ṣe mọ́tò ní fault ni, so. Àwa lọ ń check nǹkan tó lè fà á. Ìgbà sáré máa padà kàn bá nu mọ́tò mọ́.
That is impossible. You must find him.
Oh, all right, sir. A máa wá rí, sir.
Ẹ gbọ́dọ̀ wá rí ni o. You have to find him.
Oh, all right, sir. Yes, sir. Yes, sir. Ẹ o mọ̀ nǹkan, ẹ wọnú mọ́tò jẹ́ ká.
Níbo lẹ sọ pé òkú ìyá ọmọ yẹn wà?
Ó wà ní private mortuary.
Same private mortuary?
Yes, the same.
Bá gbà yín lámọ̀ràn pé kẹ́ lọ wò ní mortuary.
Okay. Bóyá máa bá ń bẹ́ àbí? That is a possibility.
To me, turned a baby into a lady. And mama, all you had to offer was a promise of a lifetime of love. Now I know there is no other love like a mother's love for her child. And I know a love so complete someday must leave, must say goodbye. Oh, goodbye's the saddest word I'll ever hear. Goodbye's the last time I will hold you near. Someday you'll say that word and I will cry. It'll break my heart to hear you say goodbye. Mama, you gave love to me, turned a young one into a woman. And mama, all I ever needed was a guarantee of you loving me. 'Cause I know there is no other love like a mother's love for her child. And it hurts so that something
Ìyá ẹni ọlá, ẹ kú iṣẹ́. Ìyá ẹni ọlá, ẹ wò ó, Ọlọ́run ló fi ń ṣe gàrí tí ọmọ yìí níbo lẹ́yìn fi ọmọ yìí. Ah, bí mo ṣe ń bọ̀ rẹ̀, àwọn ènìyàn wọ́n tiẹ̀ ti fẹ́ máa mo gbọ́ pé ṣe ló mú òkúta nílẹ̀ báyìí tó jù bá gíláàsì ojú wíńdò wọn.
Yé!
Padà èmi mọ ẹyẹ tó ṣú kó jẹ́ ká máa bọ̀ níbí kó lè ṣàlàyé fúnra wọn.
Gbogbo ìjọ má bínú torí Ọlọ́run.
Ẹ wò, ẹ máa bọ́ ọmọ yín ṣẹgbọ́. Ẹ bá gbé fọ́ gíláàsì lẹ́ẹ̀mẹ́lẹ́mẹ́ ẹ̀ ń sìn ọpẹ́lọpẹ́ wọn lára ẹ̀ o.
Ejò ìlú wà lówó gíláàsì yẹn.
No, ẹ má worry, ẹ kàn bá kìlọ̀ fún un kó má try next time ni.
Ẹ ṣe gan.
Ẹ ṣe gan
Ẹ sà, ẹ ṣe. Kí ló ṣe wọ ọmọ yìí? Nígbà tí mo ní kó jókòó sí tó lọ fi òkò fọ́ gíláàsì oní gíláàsì. Kí ló pa ẹlẹ́rìn? Ṣú ara ìwọ ọmọ yìí o. Ṣú ara ẹ gidi gan o. Kí ló pa ẹlẹ́rìn? Tí bá fún ẹ nígbàánu. Idiot. Wọ́n lè wọ́n fún ìjà yẹn. Ó kún bẹ́ẹ̀ bóyá kí n gbálẹ̀ tí mò ń gbà.
Mama,
Lágbálẹ̀ mọ́ ẹ lórí.
you gave life to me, turned a baby
Oníranù. Kí ló ṣe bẹ́ẹ̀? Kí ló pa ẹlẹ́rìn?
to a lady.
Amúnibí ni ẹran òbí yẹ.
Mama,
Pẹ̀lẹ́.
all you had to offer was a promise
Yé, ṣé mo ránṣẹ́ ni àbí mi ò sọ fún ẹ nígbà tó ń sáré?
Ṣe lè wọ́n á ti pariwo yé kan sí wọ́n á máa ṣọ mú ẹ lẹ́nu ni
Ọ̀dẹ̀ ní yé yé. Pẹ̀lẹ́.
Now I know there is no other love like a mother's love for her child.
tó ń fò gàngán kiri rè.
And I
Ẹ wò ọmọ yín, nígbà tó ń sáré lọ, mò ń sọ fún pé kó padà sẹ́yìn, kó padà sẹ́yìn. Mo ṣáà rí kó ṣubú mẹ́ẹ̀, mo rí pé ẹsẹ̀ wá ká irin bẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ wò yín, mo ní pé ẹ̀ sílé, mo á ní pé òkè ká máa sáré take care kó tó dé. Òun la ṣe.
Ẹ mà ṣe o, ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ bí o, ẹ ṣe gan.
Yes ma. Ẹ wò, ẹ máa take care dáadáa, ṣe gbọ́.
Ẹ take care dáadáa o, ẹ bá tún ẹsẹ̀, ẹ dẹ̀ take care ọmọ yín dáadáa.
Ẹni ọlá gbọ́ ọmọ kó gbọ́ ọmọ tó mọ̀ bá ń bẹ sọ, kó má stubborn, ṣùgbọ́n.
goodbye's the last time I will hold you near.
Mo mà ṣe nǹkan lọ́wọ́ wọn ọmọ ẹni. Yé òṣìwò ni. Ìwọ náà ni mo wá lọ ìspẹ́ni yìí òṣìwò náà fáṣọ ọmọ ẹlẹ́nu pípẹ́ ní òṣì sọ̀hún. Yé ìspẹ́ni you. Gbogbo mọ̀ tó ń dùn báyìí sìn. Spending you. Am I the one that sent you out?
Turned a young one into a woman.
Ọmọ yìí máa gbà mí torí Ọlọ́run. Wọlé ti pọ̀ jù. Ẹniọlá, Ẹniọlá, Ẹniọlá.
Mama, all I ever needed was a guarantee of you
Ẹ ṣé gan-an, mo appreciate effort yín.
Ẹ DPO, ẹ̀yin náà ti rí sìn gbogbo lecture tí mo give lẹ́nu. Ẹ má sọ pé nítorí pé èmi ni mo jẹ́ ọ̀gá pé mi ní tẹ̀lé. Ẹ ní ìdẹ o, ẹ ní láti rest dáadáa. Tí ẹ mọ̀ kẹ́mi bá lè gùn, ẹ̀mí ṣé kí ṣe kí ni ó gùn lọ títí tí ni o. Ẹ náà rè nípa ọtí mímu, ẹ sìgá, nǹkan kan, káwọn èèyàn wa kọ́ máa reduce ẹ̀ because it causes heart problem.
Very true.
Ẹlòmíì máa ní diabetes, á tún máa lọ mu ọtí, ṣe gbogbo ẹ̀. So gbogbo mo ṣe fún wọn ní lecture yẹn, tí kọ́kọ́rọ́ heart tó bá ti tì, ó ti yá nìyẹn, kò sí nǹkan tí anybody lè ṣe. So ẹ máa tẹ̀lé ṣe ti gbọ́ sà.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé màá try. Mo yẹ pé iṣẹ́ wa yóò easy. Ìwọ̀n ìgbà mi máa wà ní station fún ọjọ́ 3 láì lọlé. So the stress is better. Màá try ṣá. I will listen, I will hear what you say.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín ma.
Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣé gan.
Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ tiẹ̀ dẹ̀ ti wá ṣe dáadáa ń sìn tí gọ́ọ̀mẹ̀ntì fún àwọn ọlọ́pàá ní NHIS kẹ́kọ̀ọ́ hospital kẹ́gbọ́ oògùn ọ̀fẹ́.
Àbí o.
So ẹ̀yin ni kẹ́ wá follow ẹ̀ up.
Ah, àbí o. Òótọ́ ni ẹ ṣe. Ẹ Túndé.
Sàṣà.
Àwọn eléyìí.
Ẹ pẹ̀lú bí wọ́n ti ṣòfin tó pé ká má gba owó kọ́bẹ́ mọ́, àwọn tí mo tún bá lẹ́gbẹ̀ẹ́ títì tán gbà á ní sà.
Ẹ lọ tí wọ́n mọ̀ ń sẹ́ ẹ. Wọ́n lock them up.
Ọ̀yà.
Ọ̀gbẹ́ni farabalẹ̀.
Mú ẹ lè ti wá làwọn bá tù àwọn lè
Ah, ẹ mọ ibi tí.
Ah, DPO, iṣẹ́ lẹ̀ ń ṣe o.
Ẹ ṣáà rí wàhálà tá à ń fèsì lójoojúmọ́.
Ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe máa rojọ́ títí tí tó yẹ pé gbogbo wàhálà iná ọ̀dọ̀ yín náà ló máa kó gbogbo ẹ̀ wá tẹ́ máa da láàárọ̀ dalẹ́?
Ẹ̀yin náà tí mo tá ń rí lójoojúmọ́ nìyẹn.
Ah, ẹ wo, ẹ need láti rest o. Àsìkò táyè ìsinmi bá ti yọ, kẹ́ ẹ follow ẹ up, kẹ́ ẹ rest. Ṣe ti gbọ́ sà? Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, àmín ma. Ẹ ṣé ma, ẹ ṣé gan. Ẹ jẹ́ sáré attend sí wọn.
Ok sà.
Bóyá máa reschedule, bóyá next week, mi mọ̀ bóyá máa ráyè next week.
Kí lẹ́gùn mi ṣe tí ò dùn? DPO máa wà. Ah.
Ẹ ṣé gan ma.
Yes sir.
Yes sir.
My regards to your family, sir.
Any nice day, ma.
I you too, sir. Yes sir.
Wúrà mi ò wúrà mi, ikú má pa wúrà mi ò, wúrà mi máa gbé gẹ́gẹ́ o, ikú má pa wúrà mi ò. Wúrà mi ò wúrà mi, ikú má pa wúrà mi ò, wúrà mi máa gbé gẹ́gẹ́ o, ikú má pa wúrà mi ò. Wúrà mi ò màmá mi ni ó, ó lóyún mi fóṣù 9, ó pọ̀n mi fọ́dún 3. Wúrà mi máa yá gbẹ̀gẹ̀gẹ̀, ikú má pa wúrà mi o. Màmá mi ò mọ̀ kí ọ, abiyamọ lọ́jọ́ ebi ń pani, àdàṣàbò mímí bá ṣàìsàn, ìyá mi máa yá gbẹ́gẹ́gẹ́, ikú má pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfúró yàrá ẹ̀ lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ́gẹ́, ikú má pa wúrà mi o.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, ìjọ́rọ̀ mi yé, gbogbo ẹ̀ náà kọ́ ní ìrònú, gbogbo ẹ̀ náà kọ́ la gidi. Sẹ́ni tẹ́ bẹ́ẹ̀ bá dẹjú lẹ̀ báyìí, ìrì mu ni. Ẹ dákun, ẹ lẹ́ o. Kòfó kòfó wọ́rọ́lá.
Bọ́tà, àlejò ń béèrè ẹ.
Àwọn àlejò wo?
Ẹ má bínú sọ, ẹ̀yin là ń bèrè.
Mọ́mọ́ rò bára àwọn boyfriend òkó káàkiri nítorí òun ló kórìsìírísìí ọkùnrin ká.
Ee mọ́mì, ẹ yé embarrass mi, èwo lọkùnrin oríṣiríṣi.
Ọmọ àlè. Wo yóò bá pọ̀ orí yàrá ìyá ẹ.
Ẹ filẹ̀.
Ọmọ lásẹ̀ kejì ajá.
Ẹ má bínú daddy, ẹ má bínú sá.
Ọ̀kadì ń tiẹ̀ jàre ọmọ gidi.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹlẹ́mi lẹ fẹ́ rí.
Bẹ́ẹ̀ni.
Kà sí o.
Ah, rárá, kò sí.
Agbófinró là wà.
Ọlọ́pàá, ṣé kò sí nǹkan?
Ah, irọ́, kò sí sà. Ẹ jọ̀ọ́ jàre.
Ẹ jẹ́ ká mọ̀ ń bọ̀. Ẹ máa rárá o, bá wọn sẹ̀ kí lẹ́sẹ̀ mi tí wọ́n máa mú un lọ.
Olúwarun máa ń payà mi lẹ́kún o. Olúwarun má pamọ́dà mi lẹ́kún. Ọmọ tó wà lọ sọ́run má fi ṣèkẹ́ wa o. Ọmọ tó pa wá o má.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ìyàwó àbúrò yín tá a rí òkú ẹ̀ nulẹ̀ la ṣe wá. Ẹ mo mọ̀ bóyá ẹ lè bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ẹniọlá ọmọ ẹ̀.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Ẹniọlá, àìgbé kà á sábẹ́ ká tún fọmọ ẹyẹ síbẹ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ẹniọlá àtìyá rẹ̀ ṣe rí. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ẹniọlá? Ẹniọlá jẹ́ ọmọ líle, kìí sóbìnrin ló yẹ kó tó Ẹniọlá, ọkùnrin ló yẹ kó tọ́. Ṣùgbọ́n wọ́n ní ìṣẹ́bọ̀ ń sóògùn, bá a bá ṣe wáyé páàrí bẹ́ẹ̀ là á rí, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ẹniọlá. Láti ìgbà táàbúrò mi ti kú, èyí ò bàbá Ẹniọlá, ọmọ tó yẹ kójú mẹ́rin ọ̀tọ̀ ló ti jẹ́ pé ojú méjì ló ń tọ́. Ọmọ mà ṣe o, ikú mọ̀ dúró. Ìyẹn Ẹniọlá ó dùn mí, kò dó jẹ sí ọwọ́ rẹ̀.
Ẹ bàbá, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé Ẹniọlá lè fi ọ̀bẹ pa ìyá ẹ̀ bó ti wù kó rí?
Kéèyàn má jẹ́rìí ẹnìkan o, kéèyàn má jẹ́rìí ọmọ kan, kó má jẹ́ pé èèyàn ó wọlé yóò kọ́ lérí o.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé bóyá lè bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí díẹ̀? Ẹ ṣé nínú ìwà tẹ rí àbí ìtẹ́ gbọ́ àbí ìtẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ Ẹniọlá tó mú lè wúrú wà yìí?
Yóò dáa fún un. Ṣe rí ntẹ́mi rí ni pé Ẹniọlá jẹ́ ọmọ líle tí ó sì gba rẹ́dẹ̀rẹ́dẹ́, ọkọ̀ wọ̀ sí jù, kó má jẹ́ pé ṣe lọ́ ká ìyá rẹ̀ mọ́ pẹ̀lú àlè. Ìjọ́rọ̀ mi yé, kó má jẹ́ pé yìí ò lọ́ fà tó bá ká lè mọ́ pẹ̀lú ìyá rẹ̀, ó lè wáyé torí ọmọ wọn gbàgbàkúgbà kọ́ gbá rádaràdán o.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé Ẹniọlá lè pa ìyá ẹ̀ nítorí ó ka mọ́ ọkùnrin.
Bọ́ ká lè mọ́ pẹ̀lú ìyá rẹ̀, inú rẹ̀ lè débẹ̀ o, ó lè pa ìyá rẹ̀ o, ó lè pa o. Torí bí mo ṣe ń wò yìí, àfẹ̀mọ̀kọ́ má jẹ́ pé òun lọ́ pa. Ẹ wà ṣe kinní kan, ẹ túbọ̀ tó bá fẹ́ rí ìdí òkúru dáadáa sí i, ẹ túbọ̀ rìn sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, kẹ́ ẹ túbọ̀ wádìí, ṣe ti gbọ́, kẹ́ ẹ tó fi tàmọ́lẹ̀ sí i. Àmọ́ mo ṣe ń wò ó, inú ọmọ ń lè débẹ̀, ọkọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ ni, ó lè pàyà ẹ̀ tó bá ka mọ́ pẹ̀lú àlè. Ọ̀dà ẹ wá wá, ẹ jẹ́ wọ́n ṣe jáde. Ọ̀dà ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ máa rọra o. Ẹ kú ìjókòó. Lórí wàhálà tó wà lẹ́nu ní ẹ bá wa, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò.
Ìyàwó àbúrò.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fi rọ́ wádìí òótọ́ lẹ́nu mi. Wọ́n mọ̀ pé àwọn mọ̀ pé àwọn bá gbà ní, àwọn mọ̀ pé àgbà náà bá lé.
Ẹ mọ ẹ máa wí ọ̀rọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ṣe bá sọ̀rọ̀ ẹ.
Nígbà yẹn sọmọdé ẹ̀sẹ̀ ọ̀rọ̀ burúkú àtẹnurú mi jáde, ọ̀rọ̀ burúkú ò ní tẹnu ẹja bọ̀.
Bàbá, kí n tẹ́ fún mi lánàá máa ṣiṣẹ́. Mo dẹ̀ lò bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe lò.
Kò lè ṣiṣẹ́. Kò sì fẹ́ ṣiṣẹ́. Nígbà tọkàn ẹ̀ ò mọ̀,
Ah, bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí ló mo ṣe lò.
kò lè ṣiṣẹ́ fún ẹ. Ṣé mo pé eré pàtó pọ̀ lọ́wọ́ ẹ? Ẹ báwo ló yẹ fẹ́ ṣiṣẹ́? Sórí ọ̀rọ̀ tiẹ̀ yẹn, àbọ̀ àbá ni. Ẹ̀hẹ́n, ọlọ́gbẹ́ni,
Sir,
kí ló ṣe wọ́ tí wọ́n fi late?
actually mo sáré yabì kan ni, ẹ má bínú sir.
Ara ń tà ń sọ rèé o. Ara ń tà ń sọ rèé o. Punctuality, ibi tí discipline ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn. Tí èèyàn ò bá lè bẹ̀rẹ̀ pẹ̀lú punctuality, báwo ló ti fẹ́ wà discipline pẹ̀lú gbogbo ohun tá à ń kọ́ yín bí? Ẹ àtò ẹtì.
Bàbá.
Julius, Kí ló ṣe ń bí?
Daddy. Mo wá sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Daddy, kí lẹ wá ṣe ń bí?
Máa bèrè kan lọ́wọ́ mi, wọnú mọ́tò. Mo ní kó wọnú mọ́tò bí mo ṣe ń wọ̀ ẹ́.
So, ọ̀gbẹ́ni, kí ló ṣe wọ́n tá àrí ẹ̀ ń jẹta?
Kò tiẹ̀ sí anything tí mo lè sọ lórí ẹ̀ torí tó bá ní anything tí mo sọ báyìí, àwíjàre lásán.
Ẹnu ẹ̀ dùn. Mo mọ̀ pé kò lè rí nǹkan kan sọ. Ẹnu ẹ̀ dùn. Gbogbo ohun tá a ti kọ́ níjẹta tí wò sí bí yẹn, ṣé mo máa rewind fún ẹ ní báyìí àbí?
Máa help mi sir.
Pé tape recorder ni mi. Ó wà lára ẹ̀. Anyway, kò ní jù báyìí lọ fún ènìyàn o. Ohun tí mo ti kọ́ yín, ẹ lọ revise ẹ̀. Ẹni tí ó bá dẹ̀ revise tiẹ̀ àtòtì.
Ó yà wèrè ni, ó yà wèrè ni.
Ṣé tí mi
Òun máa dùn, ó fẹ́ nà mí.
tó bá sí pé wọn kì í ná obìnrin lé wa. Oh God, ọlọ́pàá wọn kì í ná obìnrin lé wa ló fà á.
Wọn ò bí ẹja. Wàá nà mí. Wọn ò bí ẹ.
Sister, kí ló dé?
Uncle, imagine, mo ń lọ ní ẹwẹ́, mo ń lọ ní ó dẹ̀ ń tẹ̀ mí dì í, imagine.
Ah, brother, nǹkan tẹ́yìn náà ṣe yẹn ò dáa.
Kí ló tí mi lè tẹ̀ díẹ̀? Kí ló wà díẹ̀ tí mo fẹ́ tẹ̀ tí mi lè tẹ̀?
O ti mad, o mad.
Bros, kò dáa bẹ́ẹ̀.
Kí ló dé? Kí ló wà díẹ̀ tí mi lè tẹ̀?
Ó di tó.
Sọ fún mi náà.
It's alright now, brother.
Sójú ẹni mo tọ́ bọ̀ ni.
It's alright.
Kò yá.
Kúrò ní ẹ.
Èyí sọ pé ọ̀tẹ̀ díẹ̀ òun rẹ̀ tún sọ pé ṣé.
Ẹ kí ni problem tiẹ̀ náà? Ṣé ìdí yẹ mu gbani? Kí ló sọ? Ṣé ìdí yẹ mu gbani?
Lóòótọ́ Ẹniọlá lágídí gan, ṣùgbọ́n kò lè pàyà ẹ̀. Ẹniọlá love mọ́ mi ju pé kó wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ lọ. Kò lè pàyà ẹ̀, kò lè hurt. No, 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 kò lè ṣe.
Ó dá ẹ lójú nǹkan tó ń sọ yìí?
Yes.
Gbogbo àtọ́ máa gbé ẹ wọ underground cell, wàá kọrin, wàá kọrin bíi Canary. Ṣèbó mọ́ Canary tí Orlando fi kọrin yẹn, wàá kọrin bẹ́ẹ̀.
Ṣé mo rí? Ṣé ti rí? Ṣé ti rí àbí? Ṣe jẹ́ àbí? Ṣé máa jẹ́ àbí òní jẹ́wọ́? Is it okay?
Gbọ́dọ̀ wà àgbà tí mo ń tẹ́ hàn, kí ló tó sáré wá sílẹ̀kùn fún mi?
Mo ń fọbọ́ ní kitchen ní, daddy.
Ó wà ní kitchen, kí ló ń ṣe ní kitchen?
Má bínú sir, immediately tí mo ti gbọ́ ọ̀nà mọ́tò yẹn náà mo ṣe ń sáré bọ̀ sir. Ẹ má bínú sir.
Fọdún mẹ́ta wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o.
Hello? Ẹ pò báwo? Ẹ kí ló ṣẹlẹ̀? Àwọn yóò tí ì jẹ́wọ́ àbí? Good, good. Ẹ make sure pé ẹ tọ́jú ẹ dáadáa, kò gbọ́dọ̀ jẹ́wọ́. Ṣé gbọ́? Ok.
Ìyá mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfúró yàrá ẹ̀ lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o. Ẹ̀ṣẹ̀ wo ni màmá lè ṣọmọ tọmọ àfúró yàrá ẹ̀ lọ sọ́run? Wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o.
Lẹ́ arákùnrin, ta ló ń béèrè?
Ẹ sir, Ẹniọlá ni sir. Ẹniọlá.
Ẹniọlá. Ṣé kò sí?
Kò sí. Mo kàn fẹ́ sáré rí fún nǹkan kan ni sir.
I see. Ó dàbí pé kò sí láround. Ṣé wàá rán mi sílẹ̀ fún?
Ẹ má bọ̀tọ̀ sir. Personal issue ni tá a bá ríra mo bá ṣe àmọ́ bá ṣe máa hook up.
Ok. Ẹ tó bá dé màá jíṣẹ́. Ẹ dúró náà. Níbo ni àdúgbò tiẹ̀?
Anyway, number 7 Adéyẹyè Street.
Adéyẹyè, number 7. Tó bá dé màá jíṣẹ́.
Okay, thank you very much, sir.
Ṣe kẹwàá wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o. Wúrà mi o, wúrà mi o, ikú má pa wúrà mi o, wúrà mi máa yá gbẹ́gẹ́gẹ́ ikú má pa wúrà mi o. Wúrà mi o,
Àwọn wo ló ń kan gate ń bẹ́ẹ̀ náà? Constable,
Sir.
lọ wo àwọn tó ń kan gate.
Yes, sir.
Wọ́n lè wọlé wá ṣá.
You are so precious to me. I love you so much, my God. Oh, wúrà mi máa yá gẹ́gẹ́gẹ́ o. Kíkú má pa mọ́dà mi o. Bí bá jẹun, màmá mi ò lè jẹun. Bí bá mọ̀, màmá mi ò lè mọ̀. Mother, you are so precious to me. I love you so
Daddy, ṣé ní appointment pẹ̀lú anybody ni?
Mi ò rántí any appointment mo ní pẹ̀lú anybody.
Ta ló wá ń kọlẹ̀kùn?
Well, we shall see.
Wúrà mi o, wúrà mi. Ikú má pa wúrà mi o, wúrà mi máa gbé gẹ́gẹ́ o. Kíkú má pa wúrà mi o, wúrà mi o, wúrà mi.
Yes, kí ló dé?
Àwa ní ọ̀rẹ́ Astrof, wọ́n pa ìyá ìkan nínú àwọn ọ̀rẹ́ wa ni. Wọ́n wá arrest Astrof pé ó mọ̀ nípa ẹ̀ ní sà.
Ìyá Astrof kó wá gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ẹ sọ fún un.
Ẹ kí ló ṣe Astrof?
Wọ́n pa ìyá kan lára àwọn ọ̀rẹ́ wa ni, so wọ́n wá arrest Astrof pé ó mọ̀ nípa ẹ̀.
So kí ló wá ṣe tí wọ́n fi arrest ẹ̀yin?
Ah, no sir, no, àwọn ọlọ́pàá yẹn wò pé àwa ò mọ nǹkan pa ẹ̀ náà ṣe.
Beautiful. Ẹ ò mọ̀ nípa ikú woman náà, but Astrof mọ̀ nípa ikú woman náà ni wọ́n fi arrest ẹ, àbí?
Police station wo náà mú lọ sí?
Area G ni, area G ni.
Area G.
Area G. Ok, ẹ̀yin ẹ dúró dè mí síbẹ̀ yẹn sìn. Àjọmọdé police station yẹn, mò ń bọ̀.
Èmi ò dẹ̀ fẹ́ bá yín wá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, torí mi understand gbogbo.
Gbẹ́ngbẹ́ gbẹ́nu òṣì sànjọ.
Bí n sọ̀rọ̀.
Ó fẹ́ jẹ́wọ́.
Mi ò mọ̀, sincerely speaking, mi ò mọ̀ kankan nípa ikú màmá Ẹniọlá.
Ẹ ní sọ̀rọ̀ ohun tí ọwọ́ ìyá bá bá yín nínú egungun. So ìwọ àti Ẹniọlá ẹjọ́ gbìmọ̀ pọ̀ ẹ pa ìyá ẹ̀. Ìwọ wá padà lọ wo iṣẹ́ yín bóyá ó ti jẹ́ àbí kò tí ì jẹ́. Ẹ́.
Ok, má jẹ́wọ́.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́.
Mo mọ̀ pé ẹ má jẹ́wọ́. Ṣebí mo sọ bẹ́ẹ̀. Ẹ mo ń gbọ́ ẹ.
Ọ̀rẹ́ lèmi àti Ẹniọlá.
Tí mi láìsí yóò yé mi sẹ́.
Every time ni kò kí ń yé wọ. A máa explain kan fún ẹ several times, a máa sọ pé kò yẹ, kò yẹ, kò yẹ. Èwo ni o tún yẹ bẹ́ẹ̀ sí?
Ní láìsí mo ti kà á, kò yé mi.
Ìwọ̀n tó ṣẹlẹ̀, mo ò ní time báyìí. Mo máa ń láti wá sínú room mi tó bá ti di ìrọ̀lẹ́. Ìyẹn kọ́.
Mo ti gbọ́.
Gbogbo náà la bá ti kó ẹ wá sọ pé ó ti yẹ, later àtún ní kò tún yẹ mọ́.
No, kò ṣe ẹjọ́ mi náà, tí máa dé class máa tún wà confused, kò ṣe ẹjọ́ mi.
Lọ tẹ̀sẹ̀ lébọ̀ ńgbà yẹn.
Wọ́n ló mọ̀ serious.
How you doing, nigga?
Fine.
About the exam.
Ah, ọ̀rọ̀ course ẹ̀kọ́ yẹn náà mo ń dárò mi báyìí. Orí ló lè bá mi ṣe iṣẹ́ yẹn.
Bíi ti báwo?
Kàn Máa ń tanra wa ní sórí tí wọn bá ti parí exam báyìí ló ti mọ̀ bóyá òun pass or fail. Gbogbo à ń dúró de result yẹn, irọ́ ló wà ń bẹ̀ o. Nǹkan tí mo ṣe kalẹ̀, Ọlọ́run ló lè orí ló lè bá mi sọ.
That's Robert. Kọ́ Sàlàkó wálé tó bó ṣe ń sọ yìí. Ó mọ̀ bá tèmi rí inú ọ̀rọ̀ tó ń sọ. Sórí tí n bá like one particular lecturer, ó máa affect yàn débi cause ẹ̀. Mo nígbàgbọ́ pé nǹkan tó ń ṣe wà àti Sàlàkó nìyẹn.
Oní point, oní point. Bóyá díẹ̀ tí mo ní fún máa yẹn náà ni mo bá débi course ẹ̀.
That's it. Ọmọ kan tó wá máa ṣe, mú fi ẹ̀yẹn kú. You understand? Develop interest máa yẹn láti ẹni lọ.
Ah, ma try. Ìyẹn tún di next semester, ó yẹ kí tí lọ, eléyìí ti lọ náà. So anyway, guy, exam ti parí báyìí o. Ìyọ̀lá báyìí.
Ẹ̀jẹ̀ fẹ́ fò.
Already.
I understand.
Not I'll go, I've gone already.
Yeah, I know, I know. But kẹ́yẹ tó wá fò wá ṣe nǹkan kan fún mi. Ó rántí ultimate tó bá mi rà wá the other time.
Okay.
Mọ́mí like ẹ̀ jù. Wàá bá mi ra yẹn tó bá ń bọ̀.
Ṣe problem.
Another thing ni pé ọ̀túnla ni birthday mọ́mí.
Okay.
And kò mọ irú ìfẹ́ tó wà láàárín mi àti mọ́dà mi.
Kó as in kò jí kò
Mo wá fẹ́ ṣe nǹkan kan fún wọn.
Kí ni ẹ?
Mo fẹ́ kó bá mi ṣe one particular orin kan. I mean, tíyàn lè fi appreciate ìyá.
Song for mama.
Exactly like song for mama. Ká ló lè go Boyz II Men, I will so much like it. Mama, you know what I'm saying?
Grand Boyz II Men.
Hey, yes. Ṣé ó possible?
But ọ̀túnla ló máa pè.
Yes.
Timing.
Kò sí nǹkan kan tó jẹ́ timing tó bá fẹ́ ṣe nǹkan.
Ó jù báyìí lọ lọ́wọ́ mi.
Wàá ṣe eré, wàá ṣe eré, yóò dé máa dùn bóyá kájọ go bọ́ sí.
God forbid. Wàá bá ṣe jẹ́ fún wa.
Ṣé
Máa pe Precious.
Fantastic.
Precious tó máa pe Precious. Àjọ máa ṣe àyà way boys máa wà.
She's good. Yeah, all right.
But immediately after the torí mo ṣe fẹ́ dúró, immediately after the function.
Thank you much. Definitely. Ṣé o tó bá ṣe present orin yẹn tán, máa sá lọ. You understand? Èló ni kí wọ́n mú wa?
1 billion.
Àbá nígbà tó ṣe good luck ló fẹ́ kọrin fún mo ti fẹ́ lọ bí.
Ọ̀rẹ́ mi ẹlẹ́ mo fẹ́ ṣe fún ẹni, more than that.
Omi nẹ̀.
Ojú báyìí lọ.
Oh, thanks so much. Mo really appreciate it.
What's up, guys?
Alright, báwo lẹ exams ẹ?
Oh, àti ṣe. It wasn't bad. It was okay.
Interesting.
Gbogbo wa máa gbé sí ayọ̀.
I'm you.
Àwọn adarí.
So, Alpha.
Tó bá ti yá egun tiẹ̀, ọ̀rẹ́ tí o ti tán.
All right. Jẹ́ kí sáré gbé báyìí.
All right. Right. Yeah.
Bó ṣe jẹ́ nìyẹn.
Officer, ẹ mú padà sínú sẹ́ẹ̀lì.
Ọ̀la dìde.
DPO, báwo wá lè máa ṣe bá mi make sure pé iṣẹ́ àwọn ọmọ yìí jẹ́ ṣíṣe?
Kò sí wàhálà, Ọ̀túnba. I promise you I will get to the bottom of the case. Ṣọ́rọ̀ mi yé yín. Nǹkan tí màá ṣe pé I will make sure I put my best man on that case. Àwọn boys ẹ̀ à máa deal pẹ̀lú wọn ni. Wọ́n máa wáwó yẹn jáde. 50 million ṣòwò kékeré náà.
In fact, ma really appreciate it. Ma appreciate it gan if you can help me on this case. Because àwọn ọmọ yẹn lè pààyàn.
Wọ́n lè pààyàn, òótọ́ ni. So we have to, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Ẹ mọ̀ pé orí pé ẹ trust mi ló yẹ kẹ́ wá bá mi. And I will make sure, I promise you, I give you my word, I will make sure I get to the bottom of it.
Mo wo, mo tiẹ̀ wo. Anyway, you are the best man tó lè máa ń handle kí ni yẹn. Ma really appreciate it. Ma appreciate it if you can do that for me. Ah, in fact, anyway, I trust you.
No problem, sir.
I trust you.
No problem.
Ah, this is not the first time.
At all.
Ọlọ́run dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín, sir.
Báwo wá ní ti ọmọdé yìí, Ẹniọlá?
Ah, case yẹn. But a ṣì wà lórí ẹ̀. Lórí pé bá ṣe ń ṣe investigation yẹn lọ, àwa rí àwọn cover ups kankan, àwọn conspiracy kankan báyẹn. Bẹ́ẹ̀ la ṣe àdúpẹ́ fún Ọlọ́run pé a ṣì wà lórí ẹ̀. I will make sure I get to the bottom of it.
O better.
Yes, I will.
O better. At least that's your area.
Nàbí.
Ah, ní láti tún máa ní bẹ̀rù fún yẹn. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ wa.
At all, at all.
Why we working?
Àbí, it's true.
I ní láti, we need to do something fast about it.
What's the problem, sir?
Ọlọ́run dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín, sir.
Thank you very much.
Thank you very much. So any àbóṣe jẹ́ ṣáà máa.
I'll be expecting your call.
All right, sir.
Thank you very much.
Sir. Thanks for calling.
So má gbàgbé nǹkan tó ló máa bá mi ṣe. Ẹ kúlẹ̀, daddy.
Kí ló ń ṣe lẹ́yìn Ẹniọlá? Will you shut up your mouth? Yọ̀mádé, ìwọ nǹkan tó ń wá ní dí àkọ́ iṣu, wàá rí ní dí ewúrà. Now listen to me like you never listened to anybody before in your miserable life. Jẹ́ kí èmi jẹ́ the very last time tí màá rí ẹ pẹ̀lú Ẹniọlá àbí ẹnikẹ́ni nínú family ẹ̀. Ọjọ́kọjọ́ tí bá rí ẹ pẹ̀lú Ẹniọlá, Yọ̀mádé, wàá jẹ iyán ẹ̀ níṣu. Èmi bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Will you get out of here? Get out of here!
Ẹ tí kẹ̀yìn sí pẹ̀lú ẹ̀ náà. Kí ló dé? Ẹ lè ní ká má rọ̀ ọmọ méjì kọ̀ọ̀kan má.
Ẹ máa sọ yẹn fún mi.
Ẹ̀yin náà ṣe.
Ìwọ kan ló pa ọmọ yìí jẹ́.
Kí ló dé? Ẹ má pariwo mọ́ mi jàre. Ẹ wọ́n ní kí ẹ má pariwo mọ́ èèyàn nílé bí ẹgbẹ́ wa police college. Kí ló dé? Bá wà lọ́fíìsì yẹn máa pariwo. Inú ilé lẹwà, ìyàwó yín lẹ̀ mo jẹ́. Ẹ má sọ mi dẹrù, ẹ má kò mí láyà jẹ náà. Kí ló dé? Ẹ ṣe máa bá ọmọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló ti ṣe é sìn? Òun àtọ̀rẹ́ ìjọ ń rìn yẹn ní kó má rìn. Kí lọ́mọ yẹn gan ṣe fún yín? Ṣé ó pa yín lọ́mọ ni àbí kí ló ṣe fún yín? Ṣé ó jà yín lólè ni? Ayé ò dáa àgbàlagbà àgbàlagbà kí wùwà bẹ́ ṣe ń wùwà yẹn. Ṣé ó pa yín lọ́mọ ni? Ah, kí ló dé? Wàhálà tí nǹkan ti pọ̀ jù, ẹ ti lè ra jù, ẹ ti kọ́ra jù. Àgbàlagbà ní àgbàlagbà ó ṣe bẹ́ẹ̀ ń ṣe. Kí ló dé gan-an? Ah ah. Má bàṣẹ, má bàṣẹ, má bàṣẹ. Kí ló dé? Kí ló rà nígbà yín?
Have I not warned you before? Have I not told you I don't want to see you in this house? You are shaking. You came to collect what? Have I not told you I don't want to see you in this house anymore? Ìyá Ẹniọlá, ẹ bá mi kìlọ̀ fún ọmọ ẹ o. Mo fọmọ mi fọlọ́ lọ́rùn sílẹ̀ o. Ẹ bá wọn sọ̀rọ̀. Mo fọmọ mi sílẹ̀ o.
Ìyẹn ló wá ní kẹgbẹ́ etí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni ló ṣe problem wà níbẹ̀ ni kí àwọn ọmọ méjì máa ṣọ̀rẹ́.
How dare you talk to me like that?
Ẹ jọ̀ọ́ bàbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má ẹ bàbá yà mí sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run bàbá.
Kí ni mo ti sọ?
Ẹniọlá, lẹ́nu ẹ sí mi, ìyá tó bí ẹ kò kọ́ ẹ rárá. Màá rán ẹ níṣẹ́ tí ò fẹ́ jẹ́. Ìwọ, I will teach you the lesson of your life.
Irọ́ ni o, ẹ lè ránṣẹ́ kúrò lọ́dọ̀ fún mi. Kò sí kankan. Ẹ lè ránṣẹ́ kúrò lọ́dọ̀ fún mi. Ẹ lè rán ní anywhere. Ẹ lè rán ọmọ mi níṣẹ́ kankan. Ẹ lè rán níṣẹ́ kankan.
Ìwọ, ó bá mi sọ̀rọ̀ báyìí.
Ọjọ́ tí à ń sọ̀rọ̀ yìí, it looked like someone broke me. Yeah, it looked like someone broke me. Tá bá dẹ̀ ní ká sọ̀rọ̀ nípa ìyá Ẹniọlá, àwọn òbí Ẹniọlá kóyàn mọ́ra gan. Èèyàn gidi ni wọ́n, like wọ́n family. Nǹkan tó wá pamọ́ láàárín daddy mi àti family Adébímpé ni ò yé mi. I don't know why my father hates them so much. Kò yé mi.
Responsibility mi ni. As long as tó bá ń gbé abẹ́ òrùlé mi, ojúṣe mi àti tọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún láti máa fẹ́ kí máa fẹ́ nínú. Kò mọ reason. So that
Tí wọn náà bá dẹ̀ ti wá dàgbà, ẹ́ tó ti tójú, ọmọ ṣe kí ọmọ tọ́jú èmi. Òun làwọn Yorùbá ṣe wípé tí òkété bá dàgbà, ọmọ má wọrí, wọ́n náà sì máa tọ́jú mi dáadáa.
Bí mo ṣe ń lọ báyìí, á tó bí next week kí n tó dé.
Next week?
Yes.
Okay.
Julius.
Sir.
Yọ̀mádé. Ẹ má gbàgbé nǹkan tí wọ́n bá yín sọ.
Sir.
Oh, sir, àwọn gbàgbé. All right, Daddy, a lè gbàgbé. Mo promise pé mi ò ní disappoint yín. Ṣùgbọ́n mo mọ̀ nǹkan tẹ́ fẹ́, mo dẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́, so mi ò ní disappoint yín. Àmọ́ mi ò máa ń pa Julius sọ.
How do you mean? Daddy, èmi gẹ́gẹ́ bí arólénúlé, mo fẹ́ kẹ́ mọ̀ pé a mọ rírì gbogbo ipa yín tẹ̀ ń sá àti care yín lórí wa. I never disappoint you. Mi ní fìgbà kankan jẹ́ kẹ́ regret pé bí wa tàbí care fún daddy, and you can count on that.
God bless you. Àdá fún yín. Ṣùgbọ́n ojú òní tì í. And make sure you take care of the house. Eh?
I will. I will. Take care of the house. You can take care of our mama.
Oh, better. Take care of me.
Daddy, sir. Take care of the house. Daddy, sir. You know.
Hell yeah.
Yes, Tani. Ah, Túndé, báwo ni?
Wá rí i sir.
Ah, please sit down. IPO ńkọ́?
Àwọn tí wọ́n lọ kó láàárọ̀ iná attend sí sir.
Okay. Ṣé kò sí?
Ẹ sà, gẹ́gẹ́ bí ìwádìí tèmi àti àwọn tó kù mi ṣe, then ọ̀rọ̀ tá a jọ discuss láàárọ̀ yìí, ẹ sà, mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín, kí lè mọ̀ nípa ikú Madam Adéríbigbé?
Ah, ah. Túndé.
Aṣọ tó bá kángun sí eégún là ń pè ní jẹ̀pẹ̀. Gẹ́gẹ́ bí àtakọ síra wa, èmi ni mo súnmọ́ yín jù sà. Please sir, talk to me.
Túndé. Nǹkan tí mo mọ̀ ń pa ikú Madam Adéríbigbé. Ha, ó mà ga o. Ẹ̀ẹ́n. So nítorí ikú Madam Adéríbigbé, gbogbo family mi lẹ ti investigate ọ pátápátá. Ìyàwó mi ló kú. Ṣé kí n pe ìyàwó mi wá fún ẹ kó tún béèrè lọ́wọ́ wọn ni? Ẹ no, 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 no. Gbàtẹ́ pé mi ò mọ̀ ń pa ẹ̀, mi ì mọ̀ kankan ń pa ẹ̀. Ẹ jẹ́ pé ìyàwó mi fún ẹ náà kó tún béèrè lọ́wọ́ òun náà.
Ẹ sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, òfin ni gbogbo wa ń tẹ̀lé. Even coming to you this way kò bófin mu sà. And kó tó di pé wọ́n máa gbé case kúrò ní station tó máa gbé lọ síbòmíì yẹn ni mo ní kí n tètè wá yọjú sí i.